Ọ̀tọ́rìtì kò bẹ́ẹ̀ Oríyọmí Àgídìgbò bàbá àwọn ọmọ líle. Tó ló yá wèrè ó yá wèrè tó náà ní ìkó. Tó bá ti nà ọmọ Oríyọmí ó ti dọmọ ìjọba. Wọ́n ní kó máa wọlé bọ̀, Aláàjì gẹ́gẹ́ ní kó máa wọlé bọ̀.
Aláàjì! Aláàjì!
Ẹ dìde.
Aláàjì!
Mama.
Aláàjì!
Ẹlẹ́kùn ẹgbẹ́.
Aláàjì! Aláàjì!
Ìyá Precious.
Aláàjì!
Ẹ jẹ́ kó dìde.
Aláàjì.
Ẹ ṣáàjì ò kọ́kọ́ wà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ó dìde.
Aláàjì! Aláàjì ẹjọ́ kọ ẹjọ́ wà bẹ́ẹ̀.
No, no, no.
Aláàjì ẹjọ́ wà bẹ́ẹ̀.
Tàlàwá náà, tàlàwá náà wájú Ọlọ́run.
Aláàjì! Aláàjì!
Aláàjì ẹ máa ga ni lágbára Ọlọ́run.
Ẹ bá
Ẹ ní dẹ́rù ẹ̀yẹ láéláé láṣẹ Ọlọ́run.
Orí yín dá fún mi.
Allahu Akbar.
Wọ́n ṣe aláàjì tó bá yé ṣe aláàjì.
Ọ̀rọ̀ yóò bá sì ti lọ fáàtò tó bá yẹn sọ. Ìgbà tẹ́mi máa ń bá wí lórí mídíà tó bá ṣe TikTok, ó máa ń ròyìn pé bóyá mo ò ní fi òun. Lọ ṣe àtúnṣe kíní yẹn kò lọ.
Ọ̀rọ̀ ní orí yín dá fún mi, ìyẹn ṣe dẹ́rù sí mi, mo rò pé lọ sí orí yín dá fún mi. Dáríjì mi. Dáríjì mi. It's alright. It's bound to happen. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Bọ́lá bá ṣe láàrin láàrin, kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ téèyàn bá ṣìnà, tó bá ń lọ sọ́nà Ọ̀yọ́ tó mórí, tó bá ń lọ sọ́nà Èkó tó mórí lọ́yọ̀ọ́, tí bá sà ń lọ tí ń lọ tí ń lọ tí ń lọ, tí ò bá padà yóò sá mọ ṣìnà ṣìnà ni. Ṣùgbọ́n kódà kó ti dógò, kó ti dé Ìlọrin, kó wá rò pé ah òun mà ti mix ọ̀nà, kó wá padà. By the time tó ti padà yẹn, ó ti ń sún mọ́ ibi tó ń lọ padà nìyẹn. Ṣé ẹ ti gẹ̀tẹ̀? So bó ṣe rí nìyẹn. Kọ́kọ́ dìde ká tó sọ̀rọ̀. Mi ò kọ́kọ́ dìde.
Ẹ kọ́kọ́ ṣàdúrà fún.
Ẹ no, ẹ jọ̀ọ́ jókòó náà, ẹ jọ̀ọ́ jókòó. Kọ́kọ́ jókòó, jókòó jáde. No, wọ́n jókòó lẹ́lẹ́.
Ẹ jọ̀ọ́ jókòó bá.
No, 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 no. Jókòó lórí àga. No, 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 I will take that. I will take that. Jókòó lórí àga. Jókòó lórí àga.
Ẹ bá fi àwọn sàbẹ̀ o.
Àwọn náà mo fẹ́ bẹ̀. Àwọn náà mo fẹ́ bẹ̀. All right, everybody sit down. Ògìdán. Ah! Everybody sit down. Ọkọ lóyún náà. Ẹ bá fún Ògìdán lága kan lẹ́gbẹ̀ẹ́ mi bí. Ẹ bá ń gbàgà kan wá fún mi. Ojú yín kọ́rẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ yìí. Ẹ̀ẹ́dẹ̀ nídìí. Ẹ yá jókòó báyìí. Everybody, every other person, ẹ jókòó báyìí. Aládùúgbò ti jókòó. Ìwọ náà jókòó. Ó yá jókòó, jókòó, jókòó. Ẹ ra mà, ó yá jókòó. Aládùn, jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀.
Ẹ ṣé gan o, ẹ ṣé fáǹfààní ìbò, ẹ ṣé mo dúpẹ́ o. Ṣé kí n sọ̀rọ̀ ni?
Sọ àwọn sọ̀rọ̀. Ó ti mú odidi omi kankan tán.
Mo ti mú o. Ìgbà tí àwọn ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tèmi àti ẹ̀ wá lórí mídíà, ẹ kọ́kọ́ fẹ́ mọ times mi as ọ̀tá ẹ̀. Wípé ṣé mo jọ́ta fún yín? Torí ẹni tí ó bá ń bá yín jà, tẹ́ntẹ́ nífẹ̀ẹ́ sí bá tún bẹ́ẹ̀ nìyẹn ṣe, definitely bí ọ̀tá náà ló jẹ́ sí yín. Òmí ò kì í fẹ́ kí èèyàn fẹ́ ṣubú, kí èèyàn náà tún wá yẹra fún un. So ìgbà táwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ṣẹlẹ̀, mi máa ń pè sákèésì, wèrè àfibisólóore lọ bẹ̀bẹ̀ lọ ṣe kinní kan. Màá tún wọnú DM ẹ̀ rọ́bìlì kàbà, kéde pé mo fi rójú yín bí. Lọ ṣàtúnṣe, lọ bẹ̀bẹ̀, lọ ṣe kinní kan, ṣe adjustment. Nígbà tó wá yá tí àwọn ọ̀rọ̀ yẹn ń lọ díẹ̀díẹ̀, nígbà tí problem kọ́kọ́ ń ṣẹlẹ̀, èmi náà ló kọ́kọ́ ń pè. So kò lè nírú yín lẹ́gbẹ̀ẹ́ kó fẹ́ ṣe travelling kan wá gbà. Ẹni tí èèyàn nànà kùnà ni kì í nànà pa, ó sì ní gbìyànjú gan, ó wá tu àwọn owó kan jọ. Ó ní iPhone 16 Pro Max lọ́wọ́, ó dẹ̀ ní Lexus car, Lexus 350 tó ń gùn. So nígbà táwọn problem yóò wà mọ́ bẹ̀rẹ̀, wọ́n ní wọ́n fẹ́ ṣe conference ní Canada pé bóyá wọ́n lè launch ẹ̀ mọ́ pé kó mú owó yẹn wá. Ó bá lẹ́nì yẹn G-Wagon ló gbé wá lẹ́kọ̀ọ́. Bọ̀ ìgbà tí ọ̀rọ̀ yìí ò tí ì dọ̀rọ̀ wàhálà, èmi ò tí ì gbọ́ o. Bọ̀ ìgbà tó di wàhálà náà ni o.
Àlàyé Lexus yẹn ń kọ́, ṣé àwọn ní ẹ̀ ò lè repo sí mọ́tò ní? Ó lóun ti tà. Kí ló fowó ṣe? Ó lóun fẹ́ rán sí Canada, pé tó bá ti set kóun máa jẹ́ kí n mọ̀. Ìgbà tó yà lọ́dún náà, wọ́n gbowó yẹn lọ. Ó bá tún lọ ta iPhone 16 Pro Max. Ẹ ti ń ṣiṣẹ́ media, irinṣẹ́ rẹ̀ ó sì wá ló lọ tà. Ó bá ta iPhone 16 Pro Max, wípé investment kan wà ń wo ròdù àwọn onífóònù, wípé ṣé owó yẹn 6.5 million yóò fi gba 74 900,000 naira. Nígbà èdì náà ni èdì ni bí ìgbà kó rí ń dà fún yàn lọ́wọ́ náà ni, torí mi ò rí kí ni interest 900K tí wọ́n fẹ́ kó 6.5 million lẹ̀. Àwọn olóyìnbó sì ní the good at hand is better than the one coming, torí tó ń bọ̀ yóò tí mọ̀ bóyá yóò tiẹ̀ wọlé gan. So wọ́n sá tún gbá.
Èbó ti fọ́ orí ẹ.
So ìgbà tí wọ́n sàtún jojú ẹ̀ níbi ìyẹn, ó ku iPhone 6 lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ wa bá lóun lọ Ghana from five pound to fire. Kí ló fẹ́ lọ ṣe ní Ghana? Onísàjẹ́ máa lọ o, torí èmi lọ bá lọ́dọ̀ ní fóònù yẹn níbo tó lóun fẹ́ já òun sí ìhòòhò. Ọlọ́kan lòmí bí sábàbí ni kò bá já rẹ̀ sí yóò hùn jọ náà, bíi pé èèyàn ti wà frustrated, ó ti rò ó pin. So èmi ṣáà pẹ̀tù sí lọ́kàn, mo ṣáà gbé lọ́dọ̀ Adébás Motor. Along the line, Adébás Motor bá sọ pé kó má worry, pé níbi tí bá dẹ̀ dé yìí o, kó wọ́n bá gba owó rẹ̀ padà yí, pé ṣùgbọ́n kó wá bí kó ṣe àtúnṣe. Wọ́n ṣáà fi bá a sọ ọ̀rọ̀ ìjọ yẹn bọ̀. Ìgbà yẹn ọkàn ẹ̀ sì tún lé náà. Nígbà wà lọ Ghana, ó wò pé à ní àwọn ọmọ mu Nàìjíríà, gàrí Nàìjíríà gan sí ó better.
Ó tún lọ Ghana lọ.
Ó lọ Ghana, ó lọ Ghana tó lóṣù kan. So ìgbà tó wá padà dé, mo fi wá ní ṣíṣe sí kù, èèyàn ronú kọ́ ni ó kú. So ó ti lose, ó lose owó, ó lose a lot of things. Ó fẹ́ lọ Ghana, ìwọ̀nba ẹrù tó tún kù ní àkàn rẹ̀, ó tún tà, ó tún kọrí Ghana, in the sense pé yóò dá. Nígbà tó dẹ̀ padà dé, mo sọ fún un, mo ní à á ṣe àwọn nǹkan kan yìí kankan, ọlọ́jà bá ojú rere Ọlọ́run pàdé. A sì dọ̀dọ̀ mọ́mì rẹ̀ náà wípé kó mọ̀ pé bóyá ó sẹ́yà, torí ó lè jọ́mọ kékeré ní iṣẹ́ tí ó sì pé tàbí tí ó bínú, ó wá lè mọ́jọ́ ni ó ti jẹ́sẹ̀ rí àfúnmi, ṣùgbọ́n èpè rẹ̀ ó tì mí lọ bẹ́ẹ̀ tó ga tí ó fi ìyà yẹn jẹ mí. Mo ṣe wá lọ́dọ̀ mọ́mì rẹ̀, mọ́mì rẹ̀ sì testify sí ní tilẹ̀ tọ́ náà yìí pé ó ń tọ́jú lé ìyá ẹ, bóyá bí orogún mọ́mì rẹ̀ náà ń sọ ní ọ̀rọ̀ bẹ̀ pé ọmọ dáadáa ni, pé kì í ṣe ìyá rẹ̀ nìkan, kó ó dáa sí àwọn kan tó wá di pé àwa síbi ibi ibẹ̀ yẹn gan tiẹ̀, ó bá mi lẹ́rù láti lọ, torí agboolé ibi tí wọ́n bá ti bí yàn, tí yàn bá ní pírọ́lẹ́mù wà láti bẹ̀, tí wọ́n bá jó lórí tó fẹ́ sórí tó gbọ́dọ̀ ṣọ́ra kó má di pé ṣé wọ́n ló fẹ́ yọ ẹnì kan sì ní yọ̀yàn àfọlọ́ bọ̀. Mo bẹ̀ gbogbo wa níjókòó yìí, tí Ọlọ́run bá fún yín níṣẹ́ lórí èèyàn, ẹ ṣé o. Ẹ má rò ó pé ẹ kìíní kan wọ́n ní ó ti dalẹ̀ rí, ó dẹ̀ ti dà sórí. Inshallah, ẹ fà mọ́ra kẹ́ ẹ dà pọ̀ mọ́ tó kẹ́ ẹ tètè mú ọmọ náà. Kò jẹ́ bó ṣe jẹ́ o.
Arábìnrin tó
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Ẹ jẹ́ á gbọ́rọ̀ láti ẹnu. Ẹ jẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe.